Hello, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé Mr. Ìṣọ̀lá ni mò ń bá sọ̀rọ̀? Ok, Raya Akéwì ló ń sọ̀rọ̀ látọ̀dọ̀ aya rẹ̀ Táyélolú. Ok. Ẹ̀bá ń kọ́ lọ́jọ́ bí òwe, ẹ̀bá ń kọ́ lọ́jọ́ bí òwà, àṣe ìṣàmọ́dún fọlọ́jọ́ ìbí ẹ̀kọ́ lọ́jọ́ bí. Ẹ̀bá ń kọ́ lọ́jọ́ bí òwe, ẹ̀bá ń kọ́ lọ́jọ́ bí òwà, àṣe ìṣàmọ́dún fọlọ́jọ́ ìbí ẹ̀kọ́ lọ́jọ́. Táyé lolú ló rán mi wá òwe, aya rẹ̀ àtàtà. Táyé lolú ló rán mi wá òwà, àṣe ìṣàmọ́dún fọlọ́jọ́ ìbí ẹ̀kọ́ lọ́jọ́. Àdúkẹ́ ló rán mi wá òwe, Àdúkẹ́ ló rán mi wá òwà, àṣe ìṣàmọ́dún fọlọ́jọ́ ìbí ẹ̀kọ́ lọ́jọ́ bí. Happy birthday to you, Bello Ìṣọ̀lá Adéwálé o. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráùsà, ọdọọdún là rọ́mọbí lórí àtẹ̀yẹn nílé bàbá tó bí ọ ní ọmọ. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún o. Àtòṣùmọ́ṣù ní ṣàwọ̀ àtòṣùmọ́ṣù, ọdọọdún là rórógbó, ọdọọdún là ráùsà, ọdọọdún là rọ́mọbí lórí àtẹ. Iṣẹ́ òye lágbo yẹn nílé bàbá tó bí ọ ní ọmọ. Ìwọ olódò ọba o. Ọmọ atẹ́nigbọ́lá ni wọ́n, ọmọ atẹ́nigbọ́rẹ́ o. Ìwọ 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 ìwò tẹ́yẹ òdìdẹ rẹ pé lọ́jọ́ sí, tẹ́yẹ òdìdẹ rẹ tàpò roboto. Òdìdẹ rẹ ò já mọ́ bí ìwọ gbégbá lọ, ìwọ ọmọ arówó ló ṣòwò. Màpẹ̀lẹ́ ọmọ afọ́bíjọ́rọ̀ nílé yín. Owó tilẹ̀kẹ̀ ní ìṣojúde àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìwò tí ò ní lẹ́kùn bẹ́ẹ̀ náà ni òní kọ́kọ́rọ́. Ẹ̀wù dẹ́dẹ́, ìwọ̀fà dẹ́dẹ́ ni wọ́n fi ìṣẹ̀lédè àwọn bàbá tẹ̀yìn. Àgbẹ̀nìyàn olówó láti ń dá kẹ́kẹ́. Mo ní àgbẹ̀nìyàn olówó láti ń dá àbàṣà. Àgbẹ̀nìyàn wọ̀ kì í gbowó là lọ́wọ́ tẹ̀yìn. Ẹni bá gbowó là lọ́wọ́ tẹ̀yìn gbẹgẹdẹ la mẹ́ńbẹ́ wọ́n o. Ìwọ olódò ọba tí ń jẹ́ tẹ́nígbọ̀lá o. Èrò àgbẹ̀ ní àsìn bẹ́ẹ̀ bá ti dòdò bàkẹ́ dúró torí ojú oorun tẹ́ rí yẹn ni kò jẹ́ kẹsẹ̀ ẹ̀yẹ́ ó tóbi. Ìrùkẹ̀rọ̀ kẹ́rẹ́ tẹ́ rí yẹn ni kò jẹ́ kó dọ̀ ọba tòrò. Gbọ́dọ̀ bàbá wa tòrò kí la mú gbà kí la mú fọ ọba nílé àwọn bàbá tó bí yín ní ọmọ. Òrìṣà méjèèjì ni wo, wọn kì í jẹyán, wọn kì í jẹ ẹ̀kọ́. Balẹ̀ bá ti lẹ́ ogun ni wọ́n ń tọrọ nílé àwọn bàbá ẹ̀yìn. Wọlé téńté, ìwọlé téńté olódò ọba o. Ìwọlé téńté olódò ọba o. Ìwọlé tè àṣeṣe túnṣe o, àṣeṣe túnṣe Adéwálé, àṣeṣe túnṣe o, àṣeṣe túnṣe. Bó o bá ṣe yìí tán, wàá tún ṣe míì sí. Àṣeṣe túnṣe, àṣeṣe túnṣe o, àṣeṣe túnṣe. Ọ̀pọ̀ Táyélolú, àṣeṣe túnṣe o, àṣeṣe túnṣe. Bó o bá ṣe yìí tán, wàá tún ṣe míì sí. Àṣeṣe túnṣe. Happy birthday to you, Bello Ìṣọ̀lá Adéwálé, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan àṣẹ ìṣàmọ̀dún ẹ̀ nírú ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́run. Òkè òkè lọ́mọ olókè lọ, òkè òkè lẹ́ máa máa lọ. Happy birthday to you once again from Raya Akéwì.